Development in a time when Nigeria and the wider world are in need of peace and unity. Sheikh Gumi words remind us that Sunnah of the Prophet, Sunnah of the Prophet, Sunnah of the Prophet, and the Sunnah of his noble companions is the sure path to everlasting peace and sustainable development. As the Prophet said, the most beloved of people to Allah are those who most beneficial to the people. Khairun nas man yanfa'un nas in Al-Mu'jam al-Awsat of Imam al-Tabarani. By reviving the Sunnah, promoting justice, practicing tolerance, we honor the legacy of Sheikh Abubakar Mahmud Gumi while contributing to national peace and development. In conclusion, my dear brothers and sisters in Allah's deen, let us therefore leverage these books. Let's therefore leverage on his books and his teaching. Let us return to the Quran and authentic Sunnah, not only by reading, but by living them, by practicing them. Let us emulate Sheikh Abubakar Mahmud Gumi dedication to truth, unity, and peace. And above all, let us build bridges of love, tolerance, and brotherhood across Nigeria and the world at large. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا.
A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Àkíyèsí pàtàkì tí wọ́n ní ká sọ fún wa ni wípé n tó kó wa jọ níbí báyìí lálẹ́ yìí, a pàdé ní Kaduna ní gbogbo West Africa àti Africa at large láti wá present ìwé tí bàbá wa kọ sílẹ̀, Sheikh Abubakar Mahmud Gumi alayhi rahmatullahi rahmatan wasi'a. Àwa dúpẹ́ fọlọ́run fún gbèsè ayé bàbá dáadáa yìí. Ọmọ ọmọ kí ó lọ́wọ́ tó jẹ́ fún wọn, wọ́n lè jẹ́ kí sinmi ọba wọn níbi tí wọ́n wà. Ẹ jẹ́ ká sì gbèsè ayé wa, ká sì jọ ti gbèsè ayé àwọn bàbá dáadáa tó ti lọ yìí pẹ̀lú sùúrù, pẹ̀lú ìṣe nǹkan torí tọlọ́run, pẹ̀lú ìfẹ́ tó yè kóró síra wa. Eléyìí ni ó mú ìfàyàbalẹ̀ bá wa ní Nàìjíríà. Ká nífẹ̀ẹ́ ara wa tọkàntọkàn, ká má ṣe ẹ̀yàmẹ̀yà, ká má ṣe ƙabilanci, ká má ṣe zalunci, ká má ṣe fasikanci, ká má ṣe annamimanci àti sauran ci tí ń canja imani àwọn èèyàn. Ká bẹ̀rù Ọlọ́run, ká dúró ti Alukur'ani àti sunna nabi. Gbogbo àwọn tí ń sọ pé kò sí sunna, kò sádìsì, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Bí ò bá sádìsì, ẹ lè rí Kùránì gbọ́yé láéláé. Tí ò bá ti lè sí àdìsì, kò sí Kùránì nìyẹn. Tí ò bá ti sí Kùránì, kò sí àdìsì nìyẹn. Ɗan Jumma ni àti ɗan Jummai, méjèèjì dán lọ ní. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Allahu Akbar. Allahu Akbar. Sheikh Tajuddeen Imam, Allah maɗaukakin sarki ya saka maka da alkhairi.